Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Sáré kọjá ilé. Arìnrìn gbẹ̀rẹ̀. Bí ó mòye délé. Àtakò fẹ̀yìn àparò. Ojú yìí ṣì máa já. Ọmọdé tó bá dárí sapá lápá ń pa o. Èyí tó bá dárí sẹsẹ̀ lẹ́sẹ̀ ń pa. Èyí tó bá dárí sọ̀rọ̀ kò ló ń kó lọ́nà. Àfọwọ́fọ̀nà ní fọwọ́ jóná.
Wọ́n tó bá gbé ẹsẹ̀ kankan òyìnbọn, àbórí rẹ̀ burú ni. Ah! Kí ló wá kiri lá? Ah! Ọlábànjí, Ọlábànjí, ìyá mi, ǹdẹ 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 òkè.
Ẹ mọ̀ ni.
Mo mọ̀, èèyàn dáadáa sí ní pẹ̀lú. Ọlábànjí, kí ló wá kiri láàjì?
Ọ̀rẹ́ mi kan ni mo fẹ́ lọ gbé nǹkan fún. Ó ló fẹ́ travel láàárọ̀, ó dẹ̀ bá jí kúrò.
Ewu ṣe wá jẹ́ lóru ló fẹ́ lọ gbé nǹkan fún ọ̀rẹ́ rẹ̀? Kódà jàkùmọ̀ kì í rìn dé ọ̀sán, ẹni abíire ò gbọ́dọ̀ rìn dé òru. Tó bá ṣe ọmọ ẹlòmíì ni, nǹkan á ti ṣe é, nǹkan á ti ṣe é. Àmọ́ à ń fọmọ rẹ̀ bọ́ rẹ̀ bíi tiẹ̀ kọ́. Wàá máa lọ báyìí, má pè kó o tó padà o. Gbogbo ọlọ́dẹ tó bá pàdé lọ́nà, sọ pé o ti rí jìnnìjìnnì, ó ní kó máa lọ. Ṣó yọ? Máa lọ, máa lọ, fọkàn rẹ balẹ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ọmọ àdúgbò ni, ọmọ àdúgbò tẹ́lẹ̀ ìjẹ́lẹ̀ ó ṣe èèyàn. Ẹnikẹ́ni tó bá kọjá ṣáà nǹkan, mo wà lẹ́yìn ẹni.
Owó la ṣe oge, bí ò sówó, fáàrí ò sí.
Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀mí tí ò lówó lọ́wọ́, ìṣẹ̀mí yẹpẹrẹ ni. Ifá gan òfo ló ṣèjọba mọ́, torí tá a bá mú ẹrú tán, tá a mú wọ̀fà, ó lọ ṣe èèyàn lókù tá a mú tẹbí wọn ò jọ lẹ́nu ọ̀rọ̀ láwùjọ náà ni.
Kàsà, gbogbo ẹni bá mèrè ń sá, kó sáré owó kó má bàa wáyé asán. Gbogbo èèyàn tó bá mọ̀ ní ọ̀la rìn, kó sáré ọ̀la kó má bàa dèrò ẹ̀yìn.
Èèyàn rẹ̀ ṣì gùn lọ́sàn-án, kò tún rí èèyàn gùn lóru. Ó ń jẹun lọ́wọ́, kò rí nǹkan kan máa lé kiri inú àwo. Ó wá ń pariwo kẹ́lẹ́mi máa ti gbà. Tẹ́lẹ̀mí bá béèrè, ó jẹ́ya fún. Kí ni ìwàláyé èèyàn láì ní owó lọ́wọ́? Kí ló já mọ́?
Tó túmọ̀ sí pé bí ò sówó, fáàrí ò sí.
Lóòótọ́ ni o, owó ò sí, fáàrí ò sí. Ọkọ mi, tó bá rẹ́ni táyé ń pọ́n lé, tí wọ́n ń ṣe dànsákì fún, owó wà lọ́wọ́ olúwa ẹ̀ ni. Bàbá rẹ́ni tí wọ́n dá ọ̀rọ̀ dè pé àfi kó dé, àfi kó dé, kọ́rọ̀ yìí tó lè lójútùú lágboolé. Ọlọ́lá lolúwa ẹ̀, owó wà lọ́wọ́ ẹ̀ ni. O gbọ́ táwọn àgbà máa ń sọ wípé ohun tówó bá ṣe tì, ilẹ̀ ni ó gbé. Ọkọ mi, owó dáa, owó dáa o.
Màmí, kò ṣáà ṣe pé àwa náà yà ọ̀lẹ. Bá a ṣe ń ṣe ojúlówó iṣẹ́ là ń ṣe ní ẹ̀. Kí ló wá dé tá a rókun ọ̀la fà láti ibì kankan?
Wo Ọlábánjí, ká ṣáà gbà pé ìṣẹ̀dá ànàmọ́ ni pé kó gbénú ebè ìyá rárá. Kádàrá tiwa ni, àyànmọ́ wa ni. Iṣẹ́ bọ́ọ̀lì ṣe ìbò bá ti páyé páàrí láàrí. Ẹ̀ wò ó Lábànjí, ṣó o rí nílé ayé yìí, ipòkípò tí ẹ̀dá bá wà, kó gbà wípé agbede méjì báyìí ló ń wà. Àwọn kan wà lókè, bẹ́ẹ̀ làwọn kan wà nísàlẹ̀, wọ́n ń wò náà lókè róró. Ká ṣáà máa dúpẹ́.
Ká ṣáà máa dúpẹ́.
Má fi mí dára tí ò dá, kìí ṣe má ṣe mí ṣìbáṣìbò. Oh.
Ṣìbò. Adákẹ́jọ́. Adákẹ́jọ́. Adákẹ́jọ́.
Àǹtí, kí ló ṣẹlẹ̀ látẹ̀kọ́ ẹ̀ ṣe fáwọn aṣọ yìí?
Àǹtí, mo fẹ́ kọ̀ọ̀kan ẹ̀yìn gbogbo ilẹ̀ ló ti kún yìí.
Aṣọ mélòó náà lẹ́ ń fọ́ tí gbogbo lẹ́kùn? Ẹ̀wọ̀ òye by the way ní ẹjọ́ ṣe máa like rice.
Yes ma, ma appreciate gan ma.
Okay, kò sí problem, mo ń bọ̀, ẹ jẹ́ kí n máa
Ẹ ṣé.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Àwọn ti gbé nígbà tí mo bí ọ́ ní pẹ̀sì. Ẹ mi sí ní jàre. Ẹ wò ó tiẹ̀ dá bẹ́ẹ̀, èmi náà tiẹ̀ ní aṣọ tí mo fẹ́ fọ̀. Ó wà nílé, jẹ́ kí n lọ kó wá.
Àǹtí, bí tó bá dọ̀là, ó ti rẹ̀ mí wá báyìí lóhun ilẹ̀ dẹ̀ ti kún.
Mélòó wà aṣọ tó wà nílẹ̀ yìí náà? Ẹ kí lọ kó tèmi náà kẹ́ bá mi fọ̀.
Àǹtí, mélòó laṣọ tó wà lẹ̀? Ṣe bóun lẹ ti fẹ́ parí tán? Ṣe bówó yín lẹ fẹ́ gbà? Tó bá ti lọ kó wá sí tó fún yín lówó yín, ẹ máa rà dẹ̀mú yìí tó wà lẹ̀. Owó yín ni ẹ máa já yín lọ ní tiyín. Òun ṣe bóun lẹ ti fẹ́ parí yìí. Ẹ jẹ́ kó tètè lọ kó wá
Mo ń bọ̀, yẹ kí n lọ kó aṣọ.
Ìṣọ̀lá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ẹ̀gbọ́n mi ń rẹ̀ mí.
Ó rẹ̀.
Mo gbọ́, ó rẹ̀ mí. Kí ló ṣe é?
Wọ́n mi, iṣẹ́ tí mo ṣe ní ìlú kọjá dáa ní gbogbo abáyé. Ó ń ro mí ní. Bí kí n fọ duvet, kí n fọ bedsheet.
Ìyá.
Ẹ̀gbọ́n mi ń wúwo ni màá mi.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi. Ṣé o ti jẹun? Ṣé wọ́n fún ẹ lóúnjẹ nù?
Bẹ́ẹ̀ni màmí.
Ẹ o ti fi nǹkan sínú. Ó dà, wá fara lélẹ̀ báyìí. Màá lọ gbómi léná nísìnyí, màá bẹ́ẹ̀ fomi mọ́. Màá wá fòrí, màá fi wọ fún ẹ. Àtúrà lórí, á tó fún ẹ padà lé.
Pẹ̀lẹ́. Àbí ṣé wáyé kùn yín ni mà?
Màámi, mo ti. Wá ní màámi wà. Màámi. Màámi. Màámi.
Ẹ́.
Mo ti ń wá yín.
Ẹ kúnlé mọ́ wa.
Mo ní kí n dágbére fún yín pé mo ti lọ síbi tí mo ti ní interview láàárọ̀ yìí.
Mo ti wá gbé omi ògì lé orí náà pé kí n pò fún ẹ kó rí nǹkan mu, kó má gbénú fìfo lọ síbẹ̀.
Màámi, kò ní dì. Tí n bá ti dé, màá wá jẹ gbogbo nǹkan tẹ́ bá fẹ́ kí n jẹ. Ṣé ti gbọ́? Jẹ́ kí n tètè máa lọ kí n má pẹ́ o.
Kò burú. Kárí ọkọ mi. Wo, ṣó rí lílọ tó ń lọ yìí? Wàá ráàánú Ọlọ́run gbà o. Wàá rí ojú rere Ọlọ́run. Wàá dẹ̀ rí téèyàn. Gbogbo àwọn tó wà ńbẹ̀ wọ́n á ṣàánú ẹ̀ láṣẹ Ọlọ́run. Mo fọlọ́run sí i. Tètè máa lọ.
Ó dàbọ̀ mà.
Mo káre o. Mo fọlọ́run ṣọ́ ẹ o.
Yes ma.
Kó tó dé màá ti bá wà tó máa jẹ́. Káre, ìròyìn ayọ̀ ló máa mú wá bá mi lágbèsè Ọlọ́run.
Ẹ ti fẹ́ máa lọ. Tètè gbélé lọ sóò wá bá mi pọn yẹn sílẹ̀ ẹ. Oya, ṣe kíá.
Ilé wúwo.
Ó ṣe.
Ó ti wúwo jù. Ló máa bẹ̀rù mi báyìí. God. Uncle, ẹ jọ̀ọ́, ẹ wá gbẹ́rù mi sà, ẹ jọ̀ọ́. Ẹ káàárọ̀ sà. Ẹ ṣé gan.
Yeyeye, òkú, ẹ má bínú sá.
Ìtẹ̀sẹ̀ yóò dá o, ìtẹ̀sẹ̀ yóò dá o.
Òkú mi mọ̀ mọ̀.
Ẹ mọ́ mọ́ báwo?
Òkú, ẹ jọ̀ọ́, ẹ má bínú sá.
Ẹ má bínú, òṣìwò lẹ́ sọ, ẹ wú gbogbo ara mi náà.
Òkú mi mọ̀ mọ̀.
Ẹ má yẹ kí n súnmọ́ yín o, ẹ má yẹ kí n súnmọ́ yín o. Títí bá ní mi ìgbérù yìí nísìnyí, á dàbẹ́ ní pé yàn dájú. Ẹ wú gbogbo ara mi náà. Ibà bàbá òun ṣe fẹ́ ṣe ibi tí mò ń lọ.
Òkú, ẹ má bínú sá, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ sá. Uncle.
Bá fi wúwo jù, jẹ́ lọ sọ lé.
Mo rò pé gbádùn.
Ẹ má bínú, uncle.
Mo rò pé nǹkan ṣe yín. Ó pẹ́ kó tó wúwo ká tó dànù. Ṣé yóò wá ṣòro ṣe báyìí? Àbí orí ni mo ní kí n ṣe nǹkan tó dààmú mi lọ́wọ́?
Mo mọ̀ wípé tí bá ní kí n padà wá sílé, kò ní nítumọ̀, táìmù àti lọ. Torí ẹ̀ mo ṣe ní pé òkè kí kúkú máa lọ. Ìyàlẹ́nu ló wá jẹ́ fún mi pé nígbà tí màá fi débẹ̀, kò sí owó lọ́wọ́ mi tí màá fi wọ mọ́tò wá sílé. Ẹsẹ̀ ni mo fi rìn nínú oòrùn. Ní mo mọ̀ gbà tí mo kúrò bẹ́ẹ̀ máa mi. Ẹ wò gbà tí mo ṣẹ̀ṣẹ̀.
Ó di dandan kídìí rẹ̀ gbóná. Ìrọ́jú àti sùúrù òun náà la máa ní. Wàá máa gbìyànjú sí náà ni. Nínú ìgbìyànjú òun náà ni gbogbo ẹ̀ ó ti bọ́ sí bá a ṣe fẹ́. Jọ ọkọ mi, má jẹ́ ó sú ẹ. Èmi mọ̀ pé yóò padà dáa. Àní mọ̀ bá báyìí lọ. Ìgbà tí yóò dáa sí nìkan ni mi ò mọ̀. Jọ ọkọ mi.
Iṣẹ́ tá a bá ṣe tán lé, tó bá dọ̀la, ibẹ̀ láti máa bá. Ṣé bá ṣe máa máa wù lọ rèé? Ká ní ṣe nǹkan kan sí. Ṣé bá ṣe máa máa wò rèé, màmí? Ah!
Kì í ṣe pé ó tẹ́ mi náà lọ́rùn bá a ṣe wà yìí. Èmi ohun tí ó kàn dá mi lójú ni pé tó bá ti níbẹ̀rẹ̀, ó di dandan kó lópin. Torí gbogbo wàhálà yìí yóò padà lópin jọ́ kan. Jẹ́ á pọkàn wa pọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Àdúrà náà la máa máa gbà. Ẹ mọ̀ pé mi ò sinmi. Mi ò sinmi àdúrà. Mi ò sinmi àdúrà. Wò ó mọ tó máa ṣe fún mi báyìí. Mo fẹ́ kó o fọkàn ẹ balẹ̀. Wá wọlé báyìí. Oúnjẹ tí mo ṣe lẹ̀ fún ẹ, ó wà níbẹ̀. Ìwọ lọ gbé kó jẹ, kó jẹ́ kọ́kàn ẹ ó balẹ̀.
Ṣé oúnjẹ mo wáyé mi wá jẹ? Ẹjọ́ tó bá máa ń pe abiyamọ, ẹ màmá dáhùn.
Abiyamọ ni mí.
Àmọ́ mi ṣú ọ. Mami mi ṣú ọ̀pọ̀ abiyamọ ni torí mi rí gbìyànjú yín náà. Ìgbìyànjú wo gọgọgọgọgọ ni? Ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, màmí? Mi rí nǹkan kan. Ah, máa jẹun, máa jẹun, máa jẹun. Ẹ ṣe gluten. Ah, mami mi rí gbìyànjú yín o. Mi rí o.
Abiyamọ sì ni mí o. Abiyamọ gidi pàápàá. Mo máa ń gbìyànjú.
Bí o ti wí gẹ́lẹ́ gan lórí.
Ṣé nǹkan tẹ́ wá ń sọ ni pé ó dìgbà tó bá fi ìdí ẹgbẹ́ tẹ̀lẹ̀ kó tó lè dọlọ́mọ láyé?
Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ fìdẹ́gbẹ́ lẹ̀. Tí ó bá ti sí, kò lè gbọ́ pa. Bẹ́ẹ̀ ni kò lè gbọ́ po.
Bàbá, ṣé kò wá sí nǹkan kan tẹ́lẹ̀ bá mi ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ah.
Ọkọ Ọlọ́run ló ní sọ ṣe.
Ire.
Ifá ní káàkiri. Ọ̀rúnmìlà ní àṣẹ yín pẹ̀lẹ́. Adéjòkó ọmọ ìlápá kì í mú ní tì, gbanigbani tá à ń sáyà. Ifá nítorí ara yín àti nítorí ẹbí àtọ̀nà ńlẹ̀ sí dáfá.
Ifá já mi bẹ́ẹ̀ ni.
Àmọ́ Ifá ní kí wọ́n á sọ fún yín o, kò síṣẹ́ tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ lè lákòjọ. Àfọwọ́ máa jẹun kọ́ ọ má bàa kú òun lẹ́ẹ̀ máa rí. Àmọ́ bóyá ẹni wá ń kọ́lé, ń ralẹ̀, ń ra mọ́tò, ń ṣe ohun mèremère. Ifá ní kẹ́ ẹ tú dànù.
Àwò gbà mí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi kó tó di pọ́kọ mi gan papòdà, ìtọ́rọ̀ ò bá kọ́bọ̀ náà là bá kiri. Àwọn ọmọ ti dàgbà mọ́nú ìṣẹ́ inú ìyá tá a wà yìí. Ó ló ta mí nídìí kan tí mo fi rò pé ọjọ́ ń lọ, ká tiẹ̀ gbà pé èmi àti bàbá wọn ò là. Nígbà táwọn ọmọdé ti wá dàgbà tó ti tójú bọ̀ yìí, ó yẹ káwọn olùkọ́ ráyé wà. Nígbà tí wọ́n bá dẹ̀ ń rí ṣe, wọ́n á lè tọ́jú èmi kan ṣoṣo tí mò ń fún wọn. Èyí tí Ifá wa sọ wípé kìkì owó kákan máa fi jẹun ká má bàa kú nìkan la máa rí. Ah, eléyìí lágbára. Awo, ṣàánú mi, ìwọ náà ò ní báyà kú tọmọtọmọ. Bá ń
Gbogbo ní sunpọ̀ sí igi ìrọ̀kọ̀ bá ti tá ń gbọ́. Adé afúngbẹ́ni wọ́n ti kọlẹ̀ àrùn bọ̀ wá sílé ayé. Ẹ̀bọ̀n wọn pẹ́ kó wá máa ṣe òwèrè láǹjẹ́ òwèrè. Ẹni tí ó soríire wọ́pọ̀, òwe láǹjẹ́ òwèrè.
Ifá ti wí nù.
Báwo ni mo fẹ́ ṣiṣẹ́ báyìí?
Afa, ah, kí tẹ fajúro?
Boss, Ọlọ́run, ààrẹ ẹnjìníà mà ní.
Ẹ̀rọ ẹnjìníà, ṣé ẹ gbà kọ́ ni?
Kọ́ọ̀kẹ́, àárín kankan.
Àárọ̀ iná lèmi náà gba kọ́ ẹnjìníà tó ní onílé sọ pé òun ò ṣiṣẹ́ mọ́, ká fóun gbà díẹ̀, pé òun máa pè wá, òun máa pè wá padà.
Orí kankan ẹ, àárín kankan kọ́.
Onílé sọ pé òun ò ṣiṣẹ́ mọ́. So ká má ṣiṣẹ́ mọ́ bíbáyìí just like that. Kò ṣiṣẹ́ fún wa bíbáyìí mọ́.
Nǹkan tó sọ náà nìyẹn.
Ṣé yẹn possible ṣá?
Kò possible bàbá, kò possible.
Ìjọ ń tó Ọlọ́run, kò possible lọ́nà wo? Kí n tiẹ̀? Alára lára òun, olóko àìsùn, ó kọ àìwò. Kí ló dé? Kí n tiẹ̀?
Ẹ lè understand bro, mo need owó.
Kò sẹ́ni tí ò ní ìdí owó, èmi náà l'opportunity àti ṣèjọ ẹ̀ máa lókè ń bẹ̀rẹ̀ ní pé jẹ́ ń darapọ̀ mọ́ wọn.
Ẹ jẹ́ ká kújọ máa lọ ń gbà yẹn ká lè jọ ṣiṣẹ́ papọ̀, àbí báwo ni ẹ̀gbọ́n?
Ìyẹn ló máa better.
I think so. Ẹ ká máa lọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kí n wá gbẹ́rù tìyín sórí kí n fa tèmi dání àbí? Ẹ tìyín máa yẹ papọ̀ ni. Ẹ kọ́kọ́.
Ẹ̀gbọ́n yìí náà ti ẹ̀kọ́ máa ṣì ń dàbí.
Mi ò ṣáà like bó ṣe ń ṣe yìí. Ṣé bí mi ni wọ́n sack níbi iṣẹ́? Àwọn tó dẹ̀ sack mi níbi iṣẹ́, wọn ò sack mi láyé. You know I don't like to see you this way. Please, everything will be fine.
Ṣàlùwà, igi tó ń bẹ lẹ́yìn ọgbà, òun ni ò jẹ́ kí àṣírí ọgbà tú. Ṣe bí ibi tó ti ń rí tọrọ kọ́bọ̀ help mi àti family mi, ibẹ̀ ló ti sáàkẹ́ yìí. Jọ́ torí Ọlọ́run, kí la fẹ́ ṣe nísìn?
Ìfẹ̀kàntẹ́lẹ̀ ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Àti wípé Ọlọ́run tó ń dáná kò tí ì kúrò nídìí ààrẹ. I am so hopeful. Everything will be fine. Àní máa bá báyìí lọ, ìyanu máa ṣẹlẹ̀. Eh? Just have faith. Stop. I don't like this mood of yours. Èmi ló yẹ kí n máa bara jẹ́. See, everything will be fine, I promise. Cheer up, please.
Ah, eh. Ah.
Màámi, ẹ kú.
Káàbọ̀ ọkọ mi. Báwo níbi tó lọ?
Màámi, ṣé tí wàá rí nǹkan kan jẹ látàárọ̀? Tó mọ̀ pé kò sí nǹkan kan nínú ilé mi.
Ǹjẹ́ nǹkan kan, àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà tí mo rò pé wọ́n á mú nǹkan wá tí mo wà lè jẹ, ìwọ̀n la rí tíra títà rí nǹkan dé.
Bọ̀ màámi, mo ti ní pé kájọ manage oúnjẹ tí mo jẹ láàárọ̀, kájọ manage ẹ̀.
Mélòó wá ní gbogbo oúnjẹ ọ̀hún gan-an tí wọ́n jẹ tó tún ní kájọ máa jẹ? O mọ̀ pé abiyamọ máa ń paná fọ́mọ ẹ̀ ni. Wo, èmi mọ̀ tí mo ti dá gbogbo ẹ̀ sáwẹ̀ o, ilẹ̀ ti ṣú tán.
Màámi, àwẹ̀.
Ìgbà mélòó? Ìbílẹ̀ ló ṣú tán. Nígbà tí ilẹ̀ bá fi máa ṣú, àwọn ẹ̀gbọ́n ẹ̀ á dé. Wọ́n á mú nǹkan wá, máa fi ṣínu. Wọlé lọ, má dára ẹ̀ láàmú.
Alákọ̀ọ́mi ṣe pọ̀, ó ṣe pọ̀ títí o kò kún òrùba. Aláǹtakùn takùn títí títí, òwú aláǹtakùn kọ̀kọ̀ ránṣọ. Iṣẹ́ ní ká fọ́ ká níṣó, kí wá láǹfààní orógbó. Apá títí o kò láwẹ́, àjù sẹ́nu ó korò. Àwọn yóò sún kò ráyé wá.
Mi rò pé mo lè wá ibiṣẹ́ lọ́la o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ah, mo sọ fún ẹ náà. Mo sọ pé mo lẹ́xam.
Oh, òótọ́ ni ó sọ fún mo ẹ̀ṣẹ̀ gbàgbé ni ṣá. Ṣé o ti sọ fún ẹnjìníà ṣá?
Ah, mo sọ fún ẹnjìníà. Wọ́n dẹ̀ ní kó sí wàhálà tó bá dọ̀tún la.
Kò sí wàhálà.
Ẹ pẹ̀lẹ́ kúṣẹ́ o.
Ẹ sà.
Ṣé wọ́n tí kò ní yẹn wá?
Bàbá mi.
Àjí tọ́nàtọ̀nà.
Bàbá mi, mo wà pẹ̀lú yín bàbá.
Báwo?
Alhamdulillah.
Ṣó ń lọ?
Alhamdulillah, ó lọ.
Ṣó ṣàpàdé?
Láíláí kò lè kú.
Àṣírí. Ẹ jọ àwọn tí ní kókó granite yẹn wá. Tó máa ti wá fèlè. Mo bá mi pa àwọn guys yẹn kẹ́tọ́ kó wọlé o.
All right.
Ó ti yẹ. Mo níṣẹ́ kan ní ilẹ̀ Ìgbò. Mo dẹ̀ máa fẹ́ kájọ ṣe. Ṣé wàá lè lọ ṣá?
Ah, kí ni mò ń ṣe àti bíbà àtọ̀hún yẹn ṣe bí ká ṣáà ti ṣiṣẹ́ ni. Màá lọ sá.
Mo jẹ́rìí ẹ náà. Mo kò jẹ́ ọmọ kan tí mo like.
Ẹ ṣé gan sá.
Ó máa ṣe díẹ̀ o, ó máa tó bí oṣù mélòó.
Iṣẹ́ ṣáà la fẹ́ lọ ṣe. Kò sí wàhálà sá, no problem, má ṣe.
Ó ti dà. Máa jẹ́ kó mọ̀, máa jẹ́ kó mọ̀ tó bá ti tó gbà yẹn.
Ẹ ṣé gan sá.
Bàbá.
Ẹ kú iṣẹ́. Báwo? Àwọn ènìyàn kó jọ sójú kan, ẹ kó jọ sójú.
À ń lọ lé báyìí. But èmi àti Bímpé fẹ́ sáré débi kan. No, mi ò ní pẹ́. I love you so much. Don't worry, I'll see you soon. All right, my love. Bye. Babes, jẹ́ ká tètè lọ sí ibẹ̀ because èmi ò ní pẹ́ kúrò ńbẹ̀, mo ní ìdá tí tètè délé.
Like, I don't understand. Ó máa dáa kó kú má tẹ̀lé mi lọ mọ́. Ó lè padà sílé.
Kí ló dé?
No, bẹ́ẹ̀ kò sọ́kò má tẹ̀lé, má ṣòpò láti tẹ̀lé mi lọ mọ́. Kí ló máa ń ṣe é gan-an? All the time tó bá ti bá Bánjí sọ̀rọ̀ báyìí, ó next thing bẹ́ẹ̀ ó máa bẹ̀rẹ̀ sí ní fún mi ní body hint ni, ó máa fún mi latitude. Kí ló mean? Èmi àti sọ fún yà ń lọ síbì kan, òun sọ fún mi pé torí ó fẹ́ lọ bá Bánjí ò ní pẹ́ńbẹ̀. Ṣé mo sọ pé fẹ́ pẹ́ tẹ́lẹ̀ ni?
Why tó kàn déédéé change? Tó bá ti gbọ́rọ̀ Bánjí, inú ẹ̀ máa bàjẹ́? Why? Why? You are my friend, you should be happy for me. Nǹkan tó bá múnú mi dùn ló yẹ kó máa múnú wọn náà dùn.
Jọ̀ọ́, who is Banji tó jẹ́ kí inú tèmi máa bàjẹ́? Inú tèmi ò bàjẹ́ o, inú Banji gangan ló ń bàjẹ́.
Don't. I would not allow you say that about my
And I will not allow you jeopardize where we are going because of Banji.
Eh, maybe you should just go then.
Eh, no problem, kò sí wàhálà.
Is that all you would say?
Yes, maybe. Kò sí wàhálà ń gbà yẹn. Because mi mọ problem ẹ tó ní pé ó sọ̀rọ̀ ẹ di gbọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀. Who is Banji?
Oh my God.
What are you, what, I don't get it.
Okay, please stop.
Like,
This is my relationship we are talking about. Tó bá really jọ̀rẹ́ mi, you will love what I love.
Excuse me.
Wo, wo, wo,
Torí Banji, irú ta ló bàjẹ́ torí Banji?
Bímpé.
Àbí kan dà fún Banji, àbí Banji kan yí ni.
Bímpé. Bímpé. Bímpé.
Bímpé, what's up? Ó ti pẹ́, ó ti pẹ́.
My G.
Ọ̀rẹ́ mi, what's up now? What's up now? What's up now?
Kí ló ṣẹlẹ̀?
Ó ti pẹ́, ó kàn dà mí
nù. Báwo ló ṣe rí mi? Like, ṣé o gbé mi báyìí? Ṣé ara nílé ẹ̀ ni?
Yeah, street mi ni, ṣùgbọ́n mo wá rà kan ní supermarket tó wà ládùúgbò yìí. What's up? You look good. You look good.
TK! Oh, meet ọ̀rẹ́ mi. Her name is Shalewa. Shalewa, meet TK. Àjọlọ uni.
Oh, I see. I can see the excitement.
TK Johnson.
Shalewa Dairo.
Nice. Shalewa Dairo.
Thank you.
Yeah, she.
TK!
TK, you miss Petit. Àwọn ti pẹ́, ó ti pẹ́.
Báwo ló ṣe wá sáré rí mi bẹ́ẹ̀ yìí?
Lẹ́dàá mi lè ṣe lórí Shalewa, right? One second.
Bímpé, má pẹ́ o.
No. Ah, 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 ah. No, kò ṣe.
Bímpé.
Just 10 more seconds, please. Thank you.
Lẹ́nu olórí ìṣeré o, tó máa serious pẹ̀lú ẹ̀. Ẹ̀mí ọ̀dẹ̀ máa like tẹ̀ máa like
Má jẹ́ ká sọ̀rọ̀, má jẹ́ ká sọ̀rọ̀ púpọ̀ fún mi nọ́mbà ẹ̀.
Máa ṣiṣẹ́ yẹn fún ẹ.
Wọ́n ti pè é. Ọ̀rẹ́ mi ní balance diet, máa pè é, máa pè é, máa sọ̀rọ̀.
Ìṣèwé tí wọ́n lọ gbé tí
Má wọ́n rí ẹjẹ́ ń lọ. Yeah.
Wo, gba wo ní Uber máa dé ọ̀dọ̀ ẹ̀ náà, ṣèbí nọ́mbà ẹ̀ láti.
Kí ló wá dé? Ó yẹ kó ti tó nìyẹn. O ti máa ń le jújù, o ti máa ń lè rajà tábà ti fà nǹkan tàdé ti sọ kó dẹ̀ tán síbẹ̀ nìyẹn.
Àti Kíkẹ́, kí ló dé tẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn? Ìgbà tó gbàjọ tí yín ẹ̀ ṣe báyìí o, iṣẹ́ lẹ bẹ̀rẹ̀ sí níbẹ̀ mi pé kí n kájọ fún yín. Mo wá kájọ fún yín tán àti wá dáwó padà fún yín wá di problem. Nǹkan tẹ́ ṣe yẹn dùn mí o. Ẹni yẹn náà nídìí owó ló ṣe ń dájọ́ náà. Ó dùn mí gan o.
Ẹ wò, ẹ má bínú. Gbogbo ìgbà tẹ́ fi ń pè mí yẹn, mo travel ni. Bí mo ṣe dé báyìí ni mo ní kí n mówó yẹn wá fún yín.
Bọ̀ ìgbà tẹ́ mọ̀ pé fẹ́ travel, ó yẹ kẹ́ ẹ fowó sílẹ̀ ní náà. Kò yẹ kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ o. Ẹ travel o, ẹ má máa ṣe bẹ́ẹ̀ o.
Ẹ ṣe nǹkan tó dùn mí o. Ó dáa. Ẹ wo, ètò ń bọ̀, ẹ tètè san owó yín o. Ẹ má rojú pípọ́n mi o. Àìjẹ́ bẹ́ẹ̀ máa fowó lé fún yín ni. Bí n bínú ó ti tán nù mí.
Ẹ ṣé gan.
Ẹ ṣé kẹ́ take care. Ẹ ṣé o. Ẹ bá ràn yín lọ́wọ́ tó ẹ máa ṣe bí èpè kínní. Ọlọ́run ṣàánú èèyàn. Kí ni yẹn? Lálẹ́gbẹ́! Ah! Níbo? Olórí burúkú o! Ah! Tíátà lẹ́nìí! Tíátà lẹ́nìí ó gbé mi lọ́jà.
Olè! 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 Olè!
Ọwọ́ pálábẹ́ ẹsẹ̀ kìlẹ̀ yìí ó ti ṣe lọ́jọ́ tó ti pẹ́.
Bísọ́lá! Bísọ́lá! Ọkọ mi! Bísọ́lá! Bísọ́lá! Ta ló ṣe léyìí fún mi? Bísọ́lá! Ta ló ṣe léyìí fún mi o? Mo dárò! Bísọ́lá o! Bísọ́lá o! Ayé mi o! Ayé mi o! Orí mi ẹlẹ́dàá mi! Èyí tá a ṣe yìí ọ̀dọ́! Èyí tá a ṣe yìí ọ̀dọ́ o! Bísọ́lá o! Bísọ́lá! Ṣó ti kú ni? Ṣó ti kú ni? Ṣó ti kú ni? Ẹ bá mi pa ọmọ mi o! Ẹ bá mi pa ọmọ mi o! Àbísọ́lá! Àbísọ́lá o! Àbísọ́lá o! Iná o! Iná o! Ah! Ayé mi o! Ayé mi o! Ẹ̀yin tẹ́ ṣe yìí ọ̀dà! Ẹ̀yin tẹ́ ṣe yìí ọ̀dà o! Ẹ̀yin tẹ́ ṣe yìí ọ̀dà o! Àbísọ́lá! Ah! Ah! Ọlọ́run o! Ọlọ́run o! Kí ni mo ṣe? Kí ló ṣe mí? Kí ló ṣe mí o? Orí mi ẹlẹ́dàá mi o! Mélòó ni mo bí o? Wọ́n tún gbà kan o! Àbísọ́lá o! Eléyìí pọ̀ o! Eléyìí pọ̀ o! Ẹlẹ́dàá mi o! Àbísọ́lá! Ah! Ah! Ẹ̀wọ̀n wo mi inú ẹ̀pẹ̀rẹ̀ jẹ́?
Ìyá Bísọ́lá, Ìyá Bísọ́lá, kákárí wọnú kò tán tó wà nílẹ̀ yìí o. Tẹ́ bá sunkún látẹ̀ní dọ̀la, ohun tó ti bàjẹ́ ti bàjẹ́.
Àfi kí Elédùà kó wọ̀ wá nínú ọlá ńlá ẹ̀, kó lé àwọn ìtókù mọ́ yín lọ́wọ́, kàn dirú kàn dìgbà. Tábà wá ní ìta wá sọ pé ẹ ṣerú eléyìí ò dùn yín, lè ṣe sunkún, lè ṣe bara jẹ́ tó ní. Ìyá Bísọ́lá, kó náà mú tiẹ̀ mọ́lẹ̀ kó lù pa. Kò sẹ́ni tó máa pè lẹ́jọ́. Mi ò fẹ́ kẹ́ sunkún, mi ì dẹ̀ fẹ́ kẹ́ ronú. Débọ̀wálé ló wá bá mi lé, ló sọ pé bí mo ṣe bá yín sọ̀rọ̀ tó lánàá fúnlẹ̀ ṣù kí n tó kúrò níbí, ó lẹ́ẹ̀jẹ́, ó lẹ́ẹ̀kan sunkún ni, ó lẹ́ẹ̀kan sunkún ni. Ìyá Bísọ́lá, kò má sí ní tá a fẹ́ bọ́ lọ́n fà. Alágbẹ̀dẹ ọ̀run máa lọ bá mi òkè. Àrà tó bá wù báyìí ló máa fẹ́rù ẹ̀rọ, kó ló máa fi wá wọ ọkọ tí ó wù wá. Ó ti fi Bísọ́lá ṣe báyìí fún wa, kò sí ní tá a fẹ́ ṣe sí i. Ẹ wò, ẹ má sunkún o, mi ì fẹ́ kẹ́kẹ́ o, mi ì fẹ́ kẹ́ sunkún o, Ìyá Bísọ́lá, ẹ má sunkún o.
Ṣé ṣé mo gbọ́ sí o, mo ṣe Olúwa ló ṣọlá. Ó lálágbẹ̀dẹ ọ̀run. Ìyá Rèbékà, ṣé mo pé ìkà làwọn ará àdúgbò ṣe fún mi?
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n máa láwọn ò mọ̀ Bísọ́lá ni?
Kò sẹ́ni tí ò mọ̀.
Wọn ò mọ̀ ìyá tó bí Bísọ́lá. Ká tiẹ̀ wá gbà pé lóòótọ́ ni Bísọ́lá ṣe. Ṣé wọ́n láwọn ò mọ̀ ìyá tó bí Bísọ́lá? Torí búrẹ́dì ₦200 wọ́n gba ọmọ mi lọ́wọ́ mi. Ọmọbìnrin kan ṣoṣo tí mo ní tí mo fi ṣe kejì ara.
Torí búrẹ́dì ₦200, búrẹ́dì ₦200, wọ́n pa Bísọ́lá. Bísọ́lá o, mo wo wájú mi ò rí. Mo wo ẹ̀yìn mi ò máa rí Bísọ́lá o.
Ìyá Bísọ́lá.
Ah! Ọlọ́run o, mi mọ bí tójú ẹ wà o. Mi mọ o, alágbẹ̀dẹ ọ̀run ní ọ̀rà tó wù ọ́ ló fi mí dá.
Bẹ́ẹ̀ni.
Ah! Bísọ́lá o.
Màmí, ẹ má sunkún mọ́, màmí.
Òpópó. Kò sẹ́ni tó jẹ̀bi. Àtàwọn tó pa Bísọ́lá. Àtẹ̀yìn tẹ̀ ń rẹ̀ mí lẹ́kún. Kò sẹ́ni tó jẹ̀bi. Èmi ni mo jẹ̀bi. Èmi ni mo kùnà. Èmi ni mo kùnà gẹ́gẹ́ bí abiyamọ. Èmi nìṣẹ́ bá múlẹ̀ bí ẹgbẹ̀ṣù tí mo kóra àwọn ọmọ tí mo bí. Èmi lórí mi wú tí mo kóra àwọn ọmọ mi.
Ìyá Bísọ́lá, àròkàn leléyìí o. Ẹ má dọ́lọ́ lẹ́bi, ẹ má dọ́lọ́ lẹ́bi, ẹ má ronú mọ́. Ẹ má ronú mọ́. Ẹ kú àtẹ̀mọ́ra. Ọlọ́run á bá wa mú èpè burúkú kúrò lójú Bísọ́lá.
Ah! Ó dá òwúrọ̀.
Bọ̀wálé, lọ wá nǹkan tí mọ́mí yìí máa jẹ, ṣó ti jẹun?
Wọ́n ti jẹun.
Ìyá Bísọ́lá, Ìyá Bísọ́lá, ó ti tó, Ìyá Bísọ́lá, ó ti tó.
Ah!
Àwọn asán kò ráyé wá. Èdùà gbà ní o, má jẹun wáyé. Má jẹun wáyé asán. Adákẹ́jà o. Fàyè mi dára rere. Tí ò dá, iṣẹ́ má ṣe mí ṣìbáṣìbò. Iṣẹ́ níjẹ́ ta ni mo rí o, owó ló ń jẹ́ mo bá ẹ̀ tán. Bàfọ́dún 3 ṣọpọ́n o, ọdún mélòó ló kù tá ó fi fò? Orí ẹni tí ọ̀la lọ́lá là ń pè rán níṣẹ́. Bọ́tí bá kúnnú jù, ọtí á pọ̀ mọ́.
Hi, what's up?
Bóòrùn bá pọ̀ lápọ̀jù
Má bínú pé mo wá disturb ẹ.
Nope. Oh, disturb me, èmi kọ́ ló wá rí. Bímpé ló wá rí now, so.
No. Actually, mo rán Bímpé sí ẹ, so mo believe pé a ti jíṣẹ́, right? Oh, okay. Shalewa, anyway, mo really, really love ẹ gan, right? So, mo mọ inú mi á dùn tó bá gbà fún mi.
Oh, I see. Mo sure pé ó ti máa jíṣẹ́ fún ẹ, or ó lè má jíṣẹ́ fún ẹ dáadáa. Jẹ́ kí èmi fẹnu ara mi sọ. I have told you times without number. I don't like you. I have my own boyfriend. And there is no way tí mo ṣe lè fẹ́. Ah, ṣé o sọ fún ni àbí kí ni gbogbo eléyìí? Àti tó bá jẹ́ mọ́tò tó gbé wá ló ń jọ ẹ́ lójú, wo bí Ọlábànjí boyfriend tèmi tó máa di ọkọ mi, ó máa ra nǹkan tó ju nǹkan tó ń jọ ẹ́ lójú yẹn lọ. And please, jẹ́ kó end by. Ṣó ti gbọ́?
Okay, Shalewa, actually, cool guy ni mí, okay? Mo dẹ̀ fẹ́ tọ́jú ẹ. Just give me a chance, please.
Oh, nice CV. Yeah, ó ní nice CV. Fẹ́ tọ́jú mi. Ṣára mi ò yá ni? Ṣé mo sick ni? I don't like those words. O fẹ́ tọ́jú mi for what? Kí ló ní? Owó, right? Yeah, I'll be waiting. Yeah. Màá dúró díẹ̀ ń ta.
Tókunbọ̀, má dáhùn gbogbo àwọn nǹkan tó sọ ẹ̀, má jẹ́ kó freak ẹ̀ rárá rárá àti rárá ni o, kò jẹ́ nǹkan kan o. Wọ́n ní kò jẹ́ ń gbádùn lobìnrin máa ń gbà fún. I will keep pestering her. Mo dẹ̀ mọ̀ pé ó máa gbà. Just give us time, jọ. I will work towards it. I promise. Títí ẹ ló máa ṣe last last. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, aago tiẹ̀ báyìí ló máa dádìyẹ tiẹ̀ gbẹ̀yìn, trust me.
Bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀. No, spec mi ni now. Mo dẹ̀ like ẹ.
I know. I will talk to her. Jẹ́ tètè lọ bá kó tó já mi lẹ̀ ṣùgbọ́n.
Má fi mí dára tí ò dáa, kìṣẹ́ má ṣe mí ṣìbáṣìbò. Oh, eh, kìṣẹ́ má ṣe mí o ṣìbáṣìbò. Adákẹ́jọ́. Adákẹ́jà. Adákẹ́jà. Ọba adákẹ́jà o. Ayé mi dára, fàyè mi dára rere. Má fi mí dára tí ó dá o. Alákọ̀ọ́mi ṣe pọ̀.
Right? Actually, mo ní offer kékeré kan.
Tó bá jẹ́ nǹkan tó máa rọrùn fún mi, why not? Má ṣe.
Good. Mo like fact wípé o act calm, o learned, you're smart. Okay, mo gbọ́ rumour kan pé ìwọ àti Ṣaléwá ẹ jọ ní nǹkan papọ̀, ṣùgbọ́n mi ò fẹ́ gbàgbọ́. I don't want any clarification, mi ò tiẹ̀ fẹ́ gbọ́ any excuse, ṣùgbọ́n mo fẹ́ kó ṣe favour kan fún mi. Fi sílẹ̀. Okay? No, not freely. Come on now. Mo máa compensate ẹ. With this token, at least wàá lè start up any business tó bá wù ẹ́ so that wàá lè fi sílẹ̀ fún mi. How do you feel about that? Hmm?
Ṣé ti lùgùn ilé ni?
Hmm?
No, mo fẹ́ mọ̀ ni pé bóyá ẹ gbàgbé láti lògùn ilé ni. Torí ó dàbẹ́ ni wípé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tí ó ní oògùn lò tí ò tí tó yẹ kó ti lògùn ẹ̀. Ah ah. Ó dàbẹ́ ni pé ńgbà tẹ́ ń gẹrun yín, wọ́n ti scrape ọpọlọ yín tó kù, wọ́n ti fà lọ. Kí ni ìtumọ̀ gbogbo nonsense tẹ́ ń bá mi sọ yìí náà? Ah ah. Jọ tó lọ, èló lẹ ní lọ́wọ́ gan tẹ́ ẹ gbọ́ bí tẹ́ ń ṣe gèrègèrègèrè, èló ló wà lákàntẹ́? You can't come here and intimidate me. Kí ló ń ṣe yìí now? You think you're talking to an idiot? Young man, I do not appreciate this, okay? Me appreciate gbogbo nonsense yìí. Ah ah, jọ èló ló ní lọ́wọ́ gan tó ń ná abuké? Èló gangan ló wà lákàntẹ́ tó lè sọ fọlọ́ àbí lè sọ owó tọ́lọ́ fi ń dẹ̀mí ẹ̀ sí mi? Àbí rọrùn ṣíwò ló ń bá mi sọ? See, be careful. Be very very careful. Ah ah, o lè wá síbi òrò kókò lè máa intimidate mi pẹ̀lú token amount tó bóyá tó ń jókòó sákàǹtẹ̀. Ah ah.
Wọ́n sọ pé ẹ̀yin tálákà ẹ̀ máa ń ní ìgbéraga. But my problem is, kí ló ṣe ẹ́, kí ló ń rò? Kí ló dé tó wá lady tó yẹ pé ẹ̀yin méjèèjì ẹ jọ wà ní level kan tó máa date? Ó ṣe wá jẹ́ Ṣàléwá tó ṣo nírú owó tó lè fi cater fún ni?
Irọ́ ló pa. Ah, kí n tiẹ̀? Tí n bá lówó lọ́wọ́, kí ni tọ̀dọ̀ tiẹ̀? Ìwọ tó lówó lọ́wọ́ láti lè maintain obìnrin, ó ṣe wáyàwó tiẹ̀ síwájú. Ṣíṣàléwá nìkan lobìnrin tó wà ń lù ní.
Because mo nífẹ̀ẹ́ Ṣàléwá.
Go, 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 go.
Okay? Hey, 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 listen, listen. Tó o bá fi sílẹ̀ lẹ́rọ̀, ohun tójú ẹ̀ bá rí, kò fara mọ́.
Irọ́ ló pa.
Kò fara mọ́.
Irọ́ ló pa, kò sí nǹkan tó máa ṣe. Àfi tó bá máa ṣe rẹ̀ léṣe nìkan ló kù. Ah, kí ni túmọ̀ sí wá tó bá pẹ́ ń bí tó wà yìí, ọmọ gbàdúgbò mi ló wà. Màá ní káwọn boys jáde sí ẹ, wá wá street for kọ̀pẹ́. Nonsense. Kí ni? Kí ni? O ee, ok, èmi jọ last man bí? Èmi jọ last man o tó máa pass mọ́tò, mo jọ mọ́tò, o sọ̀rọ̀ ẹ di last man sórí ìdúró tó bá pẹ́ ń bí báyìí. Nonsense. Ah ah, ṣe rò pé èèyàn gidi ló wá pé bóyá múṣẹ́ gidi wá. Nonsense. Kí ni? Labanji kọ́, Labanji. Tó bá pẹ́ bẹ́ẹ̀ yẹn, màá ní káwọn boys jáde, àwọn Síkírù àǹkó, màá ní kó jáde, àwọn Núrẹ́nì, màá ní kó jáde sí ẹ. Nonsense. Ọ ọ ọ ọ má parẹ́ ẹ, wà kọ́ lọ sẹ́rí mọ́gì.
Hey, Ṣaléwá, pẹ̀lẹ́. Ìgbà tó pè mí lánàá tó ní mumsy ṣì wà lọ́sípítù, ẹ̀rù Ọlọ́run bá mi. Mo gbọ́kàn mi ní pé bóyá wọ́n ti discharge wọn. Mi ò mọ̀ pé sickness yẹn pọ̀ tó tó bẹ́ẹ̀ yẹn. In fact, ká ní kò ṣe pé lẹ̀ ti ṣú jù ní ó yẹ kí n dé bí báyìí ní alẹ́ àná yẹn ni.
Owó èyí tá à ń bá kiri nìyẹn.
Ìpẹ̀lẹ́, báwo wà ní ìsìn? Kí ni situation of things?
Wọ́n ṣì wà ń bẹ̀rù. Ọ̀rọ̀ owó tiẹ̀ la kọ́kọ́ ń wá báyìí. Because nǹkan tó ṣe wọ́n yẹn náà, owó pọ̀ díẹ̀. Wọ́n dẹ̀ ní pé ká lọ wá owó wá. But my concern is sickness mummy, ó máa ń pẹ́ kó tó lọ. Mi mọ̀, ẹ̀rù ń bà mí kí lè má lọ pẹ́ kó tó lọ.
Irọ́, Ọlọ́run ò ní jẹ́. Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yẹn? Ọlọ́run máa fún wọn lálàáfíà. Ẹsẹ̀ wọn méjèèjì tó fi wọnú hospital yẹn náà ló máa fi jáde lágbára Ọlọ́run. Kí ló ṣe? Kọ́kùn ò lè ṣe wọ́n o.
Wọ́n máa wá bá wa láyé àtàlàfíà, àwọn náà dẹ̀ máa rí wọn láyé àtàlàfíà ní ìyá tí ò tí ì jẹun ọmọ, tí iṣu ọmọ ò tiẹ̀ tí ì jiná fún wọn rárá. Irọ́ àwọn kọ́kọ́ ò ní ṣe wọ́n o. Ọlọ́run á fún wọn lókun àtagbára, ó máa délé wá bá wa láyé àtàlàfíà.
Ọ̀rọ̀ owó yẹn náà là ń try láti raise. Èmi náà ti gbìyànjú, mo dẹ̀ ti bá Banji sọ̀rọ̀. Òun náà ní pé òun á try láti raise àwọn owó kan fún mi. So àwọn nǹkan tèmi náà gbẹ́kẹ̀lé nìyẹn, kún tiẹ̀ bá mi máa tọ́jú wọn kára wọn lè yá.
Like, I don't understand. Boyfriend ẹ tí wọ́n fẹ́ ló sọ pé òun máa try láti wá owó fún ìyá ẹ̀ lọ́sípítù. Ṣé ó yẹ kó máa perú èdè yẹn lẹ́nu pé òun máa try lẹ́ni tó lóun fẹ́ fẹ́? Ìwọ dẹ̀ ni, ìwọ ló fà á. Because ká ní o ti gbà fún Tòkunbọ̀ tó ń bá ẹ fà á léni lọ́la ni, tó o ti dá lóhùn ni, gbogbo kíní yóò ní jẹ́ wàhálà fún ẹ, kò ní jẹ́ ìnira fún ẹ rárá rárá. Ó má ta ká báyìí, ó máa gbà á ni. Tòkunbọ̀ là ń sọ̀rọ̀ ń pa ẹ̀, Tòkunbọ̀ máa help ẹ, ó máa fún ẹ lówó yìí because you know he's a generous person.
Ó dẹ̀ yé sọ̀rọ̀ báyìí náà. Nǹkan tó wù mí ò wù ẹ́. Èmi ni mo mọ̀ nǹkan tí mo rí lára Banji. And ọ̀rọ̀ fẹ́ là ń sọ ń pa èyí. Kì í ṣe polówó kan síbì kan tó lóhùn ò fún mi. Òun náà fẹ́ try ni and I believe him. So jọ̀ọ́ má sọ̀rọ̀ bẹ́yẹn, I don't like it.
Ṣaléwá, mo ti get ẹ̀. Ọlọ́run, mo ti get ẹ̀. Bánjí ò wá lásán. Ọ̀rọ̀ yóò ṣojú lásán. Bánjí ṣe oògùn tiẹ̀ ni. Ó ṣe oògùn yẹn, ó ṣe é tìyẹ gidi gan ni.
Lórí kí ni nífẹ̀ẹ́?
Because ìfẹ́ wo? Ìfẹ́ tí ò yọ wo? Like, I don't get it.
It's not just about money. Life is not just about money.
I am not saying it's about money, but at the same time, money is important in a relationship. Orí ẹni tó ní owó lọ́wọ́ tó dẹ̀ ready láti fi owó yẹn ṣì kẹ́ ẹ̀, kó fi kẹ́ ẹ̀, kó fi gẹ̀ ẹ́, ó gbà, òun dúró síbi ìgò bẹ̀ta.
Anyway, jẹ́ ká mẹ́nu kún bẹ́ẹ̀. Ṣé o máa try láti bá mi raise owó díẹ̀?
Ẹ mo kúkú mọ̀ pé oṣù ò tí ì parí débi tí màá gba salary. Ó dẹ̀ rántí pé loan tí mo gbà náà tẹ́lẹ̀ yẹn náà mo ṣì ń san. Ká ní mo ti san yẹn tán ni. Kí ló dé? Màá gbà mí fún ẹ. What are friends for? But nǹkan tí mo fi hàn pa lè ṣe ni pé bóyá kí n reach out sí Tókunbọ̀. Màá sọ fún pé a ní ìdòwò. No, màá sọ pé èmi mo ní ìdòwò. Ah ah, Tókunbọ̀ tí mo mọ̀ á ṣe because he's a generous guy. Á ṣe é fún mi. Tókunbọ̀ tí ò mọ̀ là tó wó kọ̀.
Ìyẹn wà okay, ó mọ nǹkan, o lè bá sọ̀rọ̀, but ó máa sọ pé ìwọ ló ní ìdẹ̀ mi, má dárúkọ mi.
Ó ti yé mi. Ara ẹ̀ náà là ń sọ yìí. Èmi máa sọ pé mi ní ìdí ẹ̀ kí n má dárúkọ ẹ̀. So màá dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, màá dẹ̀ kó fún ẹ̀, ìwọ náà á dẹ̀ gbà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó jẹ́ pé èmi ni mo ṣẹ̀ṣẹ̀ máa pẹ̀pẹ̀, máa pẹ̀pẹ̀, máa gba owó fún ẹ lọ́wọ́ Tòkunbọ̀? No, kò sọ fún mi. Níwọ̀n tó jẹ́ pé ọwọ́ ẹ̀ bá àtẹ́lẹwọ́ ẹ̀ báyìí làṣẹ wà, tó jẹ́ pé control ni. Tó bá pàṣẹ lọ́wọ́ kan báyìí ló máa ṣe fún. Ṣaléwá. So ó fi mí sílẹ̀ lórí ìjókòó ń bí báyìí ni. Ó fọ̀rọ̀ mi pé láǹgìdì, àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí wàhálà. Èmi á ṣe tèmi fọ́lọ́hun. Bọ̀ ó tọ̀rọ̀ yẹn màá sì máa bẹ́ẹ̀ sọ. Kọ́lọ́hun jẹ́ o gbọ́. Bánjí, Bánjí, Bánjí. Ish.
Màmí, ẹ tẹ̀ jẹ díẹ̀ kí wọ́n tó gbé ògùn dé. Ẹ ṣọwọ́n yín.
Mi ò jẹ́.
Ok, ṣé kí n bá yín ṣògì? Ìyẹn máa lè lọ dáadáa lẹ́nu yín tí tó máa fi gbógun dé.
Ah, ẹnu mi ò ṣí náà ni. Kò sí tó wù mí jẹ.
Màámi,
Ah, ah,
kí ni màá ṣe báyìí?
Mọ́mì.
ah, ah,
Wọ́n ti ṣe pè mí pé ìjàyà bẹ́ẹ̀ yẹn. Ìgbà tẹ́ máa pè mí gan-an, mo wà lórí ọ̀kadà, mo ní láti sọ fún bike man pé kó tọ̀n padà. Kó dànà àwọn.
Má bínú.
Mọ́mì, báwo lẹ ṣe ń feel báyìí?
Ah, ara ni mí.
Lóhùn ní fara ní. Oògùn tí mo ní kẹ́ bá wọn rà ń kọ́?
Ẹ̀gbọ́n mi ti lọ gẹ̀ẹ́tì ẹ̀wọ́ tí dé ni. Mo dẹ̀ ní kó jẹ oúnjẹ díẹ̀ kó tó gbógun dé, wọ́n náà wọ́n jẹ.
Àwọn náà ti pẹ́ jù. Ẹ rí bí mọ́mì ṣe ń feel. Akílódé tán wá jẹun, ṣó ti tutù ni?
Ó tí ó yìí gbóná.
Ẹ gbé fún mi, ẹ fún mi spoon.
Ẹ ṣọ, ok.
Ẹnu ẹ jẹ́ kí n lo spoon fún wọn. Ní ẹ pẹ̀lẹ́, ẹ jẹun díẹ̀ sódà ẹ máa lè lo oògùn. Ẹ má worry, tẹ́ bá ti lo oògùn yẹn máa feel better, gbogbo ìdọ̀tí yẹn ẹ máa tọ̀, ẹ máa yá. Ṣé ti gbọ́? Èmi gan bá yín feel, mo understand, ẹ pẹ̀lẹ́. Àwọn bo ló wá ń dùn yín báyìí? Wáyé tẹ́gbọ́n yẹn náà ṣe wá ṣe, ó yẹ kán ti.
Wo, ó ti sú mi o. Èmi ò mọ nǹkan tó kàn láti ṣe báyìí o.
Ó ti sú ẹ. Mo ti sọ fún ẹ pé kò yé máa sọ̀rọ̀ báyìí. Ó dẹ̀ ń sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé mo fi nǹkan kan ṣe àbí mo là nǹkan mọ́ ẹ lọ́rùn.
Má bínú, bó ṣe ká mi lára ni mo ṣe sọ̀rọ̀ yẹn.
Ó dáa, kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣebí lára ₦7,000 tí mo fẹ́ kó wá fún ẹ, mo tún ti yọ 3,500 fún màmí láti rògùn fún wọn.
Ṣó tán? So nítorí nǹkan kékeré yẹn ló ṣe ń sọ pé ó ti sú ẹ. Tí bá ń ṣe pé ara mọ́mì tí ó yá tèmi náà ní láti send owó sí wọn, mi ò bá má disturb ẹ. Ìwọ náà mọ̀ pé tówó bá wà lọ́wọ́ mi, I will not even ask you. Ló ṣe wá ń sọ̀rọ̀ báyìí, I don't like this. Èló ló kù báyìí?
3,500.
3,500.
Ah, no, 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 Ṣaléwá.
Mo mọ̀ pé bò lówó mọ́tò tó gbà dání. I appreciate, thank you. Effort ẹ ló matter.
Ṣaléwá, ó ti try fún mi. Èmi ló yẹ kí n máa ṣe fún ẹ náà.
Don't worry, I'm so hopeful. Everything will be fine. It's okay, come.
Thank you so much, okay?
Yeah.
I love you.
I love you more. Don't worry.
So lucky to have you.
Oh, me too. It's okay, jókòó jọ̀ọ́, jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe noodles.
Àpò ẹni ó máa ti ní o. Abẹ́ òráyé, aráyé, ọmọ aráyé rorò, ọmọ aráyé rorò.
Here we go. Your Royal Majesty.
Such a gentleman.
Thank you.
Àkọ́dáyé èyí ò wá papọ̀ jù.
Right.
Thank you.
All right.
Àṣẹ̀dá ayé o, irú eléyìí máa tún ga.
Yep.
Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀. I appreciate everything.
You're welcome. You're welcome. But come to think of it, kí ni mo ṣe tó fi ń dúpẹ́ lọ́wọ́ mi? Mi ṣe anything now. This is nothing. Come on. Sorry, mo máa surprise ẹ.
Really?
I promise you, mo máa surprise ẹ because you deserve everything. And please, anything tó bá need, béèrè lọ́wọ́ mi. I'll do it. Okay?
Okay.
Right.
All right, thank you.
Hey, hey, hey! Just one favor.
And what's that?
Give Papa a hug. Come on now. Right.
Ìwọ ló dá olówó, ó dá tálákà pẹ̀lú ẹ̀ o.
It was really nice.
Ó dá gbogbo ènìyàn sáyé, ṣùgbọ́n òpin dédé o. Èdùmàrè o, a ò tó ọ bí lẹ́jọ́. Èdùmàrè o, kò máa sẹ́ni tó lè bí ọ. Bó ṣe ń ṣe o, ìwọ ló yẹ. Bó ṣe pín o, ìwọ ló yẹ.
No, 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 Ṣaléwá. Kò yẹ kó jẹ́wọ́ náà. Ṣaléwá, mo ti gbàgbé ni. Ládùúrú gbogbo ìlérí tó ṣe fún mi. Firstly, I need you to tell me that what just happened outside, what I just saw, wasn't real. I need you to tell me, please. Ṣaléwá, pẹ̀lú gbogbo ìlérí tó ṣe fún mi, that you would never have anything romantic relationship with any other man except me.
Banji, ìwọ ló fà á. You caused this. Báwo ni mo tún ṣe fẹ́ nífẹ̀ẹ́ tó? You know I love you so much. And you know how much effort I have put in our relationship. But I need to face the reality of life. I need to be pragmatic. I want to stop living in self-denial. Ìfẹ́ láìsí owó òfo ni. How am I supposed to believe in you? How am I supposed to continue?
How is my future supposed to be? Banji, I can no longer live in self-denial. I am tired. Money is an important part of life. What happens to my future? Talk more of the future of our kids. Banji, sórí, ọkùnrin tí ò bá lówó lọ́wọ́, orú wọn ò kí ń láṣẹ lẹ́nu. Àti wípé ayáláyà ní irú aya wọn máa ń dà. I am sorry. I'm sorry. I love you, but I need to be realistic about my own life too. I am sorry.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, àwọn tó láyé fi tó mi pé ọkọ̀ orí ọlà láti àjùlé ọ̀run, wípé ó jókòó láàrin àwọn olówó gẹ́gẹ́ bí olówó. Irọ́ o, wọn ò kọ́ mọ́ tàbí pé ajé kan ó wàá tó ọ lọ́wọ́ tó wàá múnú rẹ̀ fi kọ́lé, tó máa wá lo mọ́tò bọ̀gìnì, tó máa bá àwọn ọba jẹun pọ̀. Kò sínú àyànmọ́ rẹ̀ rárá. Kì í ṣe látòrí tiẹ̀ nìkan o, láti ìran rẹ ni tó fi dórí tiẹ̀. Wò mí, ọmọ mi, tiẹ̀ ò wá lásán. Wọ́n yàǹda jíjẹ múmu fún ọ. Tọ́ yìí kú, oúnjẹ ló máa jẹ. Oúnjẹ lọ wáyé rẹ wá jẹ, ebi ò lè pa ọ́. Tó bá kù gẹ̀rẹ̀ kébi ó pa ọ́, ẹni tí ó ta ọ lọ́rẹ déédéé ní tó fi ro oúnjẹ yóò wọ̀ ọ́ rí. Àmọ́ pé nǹkan kan wá ṣẹlẹ̀, ó fẹ́ náwó tààrà tó ṣe bí olówó, irọ́ o. Kódà bí nǹkan ṣẹlẹ̀ ńlé àwọn àna rẹ̀ yún tó bá ti níyàwó, ò lè rówó gidi dá mbẹ̀, ẹ̀yìn ló wà bí olóńgbé. Àkọ́mọ́ ni kì í ṣe pé kò wù ọ́ àbí ó wù ọ́ láti lówó, owó ò lè bọ́ ọ gbé. A lè pè ọ́ lólówó nínú àwọn àwùjọ olówó.
Bàbá, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá kò sí tó yà mí lẹ́nu rẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀. Ẹ̀yin kọ́ lẹ́ni àkọ́kọ́ tó máa sọ fún mi pé mi ò mórí ọ̀la wáyé.
Kí ló wá ń bá kiri?
Ìròyìn tí mo gbọ́ pa ẹ̀ òun ló mú mi débi. Wípé àwọn nǹkan tí ò ṣeé ṣe ẹ máa sọ di ṣíṣe.
Àwa kọ́ irúnmọlẹ̀ ni.
Bàbá ìṣàánú. Ẹ pawódà kẹta wò ṣe. Ẹ má wò mí níran. Mo fẹ́ dolówó bàbá. Ibi táwọn olówó ti ń sọ̀rọ̀, èmi náà fẹ́ máa lẹ́nu bẹ́ẹ̀. Bàbá ẹ ṣàánú mi.
Bó bá ṣèyún ni, àwọn tí wọ́n ròyìn mi fún ọ, wọn ò parọ́. Bẹ́ẹ̀ ni, mo lè sọ òwúrọ̀ di ọ̀sán gangan. Olódùmarè fún mi ní agbára láti sọ alẹ́ di òwúrọ̀. Àmọ́ mo fẹ́ kó rò dáadáa. N tó ń gbìyànjú àti sọ ni pé ó fẹ́ kánjú tùlú ọ̀rán. Wò mí ọmọ mi, gbogbo ẹni bá kánjú wá ayé, ẹ̀ǹkùlé àbámọ̀ ni ó kẹ́yìn ọ̀rọ̀ rẹ̀ sí o. Ìṣòro ń bẹ nínú ọ̀rọ̀ púpọ̀. Bó bá wá ṣetán láti fara da ń tọ́ ọ bá rí mbẹ̀, ó ti yá mi.
Mo ṣetán bàbá. Ikọ̀ kí nǹkan tó bá gbà, bàbá mo ti ṣetán.
Bó bá jẹ́ bẹ́ẹ̀, èmi náà ṣetán àti gbà ó. Èmi láàrin pẹ̀kun àwọn ọba nígbó rẹ̀ mòye lẹ́yìn, èmi mo sọ bẹ́ẹ̀. N ó sì pawódà, n ó tàwọ̀ sí fún ọ. Kò sí nǹkan tí ló kọ́ mi. Wò mí, n ó sọ ọ́ di olówó.
Kódà lóòótọ́. Wò bọ́ ṣe rẹwà, ó sì dá lọ́mọ ọkùnrin. Kọ́ wá jẹ́ kìkìdọ̀ oúnjẹ nìkan lọ́wọ́ ayé rẹ̀ wá jẹ. Kódà ọ̀dọ̀ lówó.
Ah, ó mà ṣe o. Èké ó ti ó fà kó bá sápò ẹni. Ó mà ṣe iṣẹ́ tí ní. Àfìgbà tá a délùú ọ̀dájú. Ọmọ aráyé o, wọ́n rorò wọ́n dájú o. Mo dorí mi mú, mo dorí mi mú o, má fi mí lè nìyàn.
Ibi ọ̀rọ̀ wa gbé dúró yìí,
Bàbá gborí ẹni kalẹ̀ o, ọmọ aráyé rọ̀ mi gbígbóná sí i.
ó ti yanjú báyìí. Tí wọ́n bá ń dárúkọ ọlọ́lá, kí wọ́n tó pe méjì mẹ́ta, orúkọ rẹ̀ gbọ́dọ̀ wà nù wọn. Mo kí ọ kú oríire. Ń gba ọ̀bẹ yìí lọ́wọ́ mi. Ọ̀bẹ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ọ̀bẹ tó fi gún ya rẹ̀ pa nù.
Bàbá,
Bẹ́ẹ̀ ni, òun ni ẹran tí òrìṣà ajé gbà lọ́wọ́ rẹ̀.
Ìyá tó bí mi lọ́mọ. Bàbá, kò lè work, kò lè possible. Ṣé ni tó jẹ́ pé wọ́n wà lára àdí tí mo ṣe wá sọ́dọ̀ yín, tó ní wàhálà tó ń ṣe lórí wa ti pọ̀ jù. Kí ìyá yìí lè gbádùn ayé wọn, òun ni mo ṣe wá sọ́dọ̀ yín. Bàbá, kò lè work. Ẹ wò, ẹja wẹ́nu mi, ẹja wẹ́nu mi.
Bóyá kó o mú ìyá tèmi, àbí?
Bá kí lè sọ yìí.
Wò ó, má jẹ́ kí n tàn ọ́. Àfi kọ́ sí. Tọ́ ọ bá kọ̀ tọ́ ọ sí, yọ lẹ́yìn fún ọ.
Bàbá, ẹ mẹ́nu kúrò bẹ́ẹ̀ jàre. Kí ni nǹkan tẹ́ ń sọ yìí náà? Ẹ gbẹ́nu kúrò bẹ́ẹ̀ náà. Mo sọ fún yín pé kò lè wọ́, kò lè ṣeé ṣe. Ẹ dẹ̀ tún sì tẹnu mọ́. Ṣé ìyá mi ṣe ẹ̀yìn tí tẹ́lẹ̀ ni? Ṣọ́ṣẹ́ ẹ̀yìn tí tẹ́lẹ̀ ni? Kí lọ mú yòó níyà kí fi ṣògo owó. Àánú irọ́ o, kò lè work. Ẹ wò, tẹ bá mọ̀ pé ẹ lè ṣe, òun ní kẹ́ sọ. Èwo ni gbogbo ìtẹ́ sọ pé kí n lò yá mi, kí n lò yá mi? Nǹkan tẹ́ bá lè ṣe, ẹ sọ náà. Ẹ wò, èmi ò lè ṣe o.
Gbémi nìyá rẹ̀ ṣẹ̀, bí wọ́n ni yóò ṣojú èmi rẹ̀.
Èdùmàrè o, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o, má má jẹun wáyé wá jíṣẹ́ lásán. Ìyà kì í ṣomi ọbẹ̀ o, bí iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mú ní ṣàṣemáṣe, ó dẹ̀ lè mú kọ́ ọmọ ènìyàn ṣẹ́ṣó. Ẹ jẹ́ àgbárí ìwà mú o, kọ́mọ aráyé máa rí wa gbéṣe o. Káráyé máa rèmí gbéṣe mo bẹ̀ o. Ah, ìwọ ni mo rawọ́ ẹ̀bẹ̀ sí Èdùmàrè o, ṣàánú mi o. Èké ó máa ti ní o, ó máa ti ní o, ó fọ̀ràn sápò ẹni, ó ti ní àfìgbà tó ti nípa aráyé ẹ máa burú jọjọ. Kí ló dé? Kí ló dé tẹ́ ẹ dájú báyìí o?
Ìwọ, ah, Rona, ṣé ń wọ́n ṣàlàyé ọ̀rọ̀ fún ọ níjọ́ tó wá? Ah, àánú rẹ̀ ṣe mí. Bẹ́ẹ̀ ni, ọ̀sọ̀pọ̀ rẹ̀ jà Ìgbà tí ọ̀tí rẹ̀ jà, ìwọ lọ́ọ̀jà mọ́, ọ̀hún wẹ́ni tí ó là ọ́. Ọ̀ kò sẹ́ni tí ó là ọ́, ẹnu ìjà yìí lọ́ọ́ kù sí. Ṣé wọn ò wí fún ọ ni? Wọn ò sọ fún ọ wípé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀bọ́nú odò tán, ọwá ń kígbe òtútù. Ọ òtútù náà ni ó pa ọ́. Jẹ́ ń wá wí nǹkan kan fún ọ tí ò yé ọ. Bọ́ ọ bá lọ́ọ́ dẹ̀yìn, sọ́ọ̀rí ọ̀bẹ tí mo ní kó o fi pàyà rẹ̀ hàn, tí wọ́n lọ́ọ̀ lè pàyà rẹ̀, ẹlòmíì ni ó padà fi pàyà rẹ̀. Owó tó wá yẹ kí wọ́n ní, onítọ̀hún wà ní, yóò máa wá jayé bó ṣe wù. Gbogbo ìgbà tóun wá ń jayé hùn, tí ìyá rẹ̀ ti kúkú yà dànù, ìwọ wà jẹ burúkú yà. Ọmọ ráre o, ṣe bọ́ọ̀ tiẹ̀ ń róúnjẹ jẹ? Bọ́ ọ bá débi tí wọ́n da oúnjẹ nù sí lásán, tó bá bù jẹ ń bẹ̀, yóò di yẹ̀pẹ̀ tàbókùtà mọ́ ọ lọ́wọ́. Ebi ó pa ọ́, ọmọ ráre. Gbẹnu sọ́hun ọ̀sẹ̀nu bí àfọ́kù àpẹ yìí. Bí yàbá ń jẹ yín, tẹ́ ẹ súré wá sọ́dọ̀ àdáhùn sí, ẹ ní farabalẹ̀ rárá. Ṣèbọ́ lọ́ọ́ ṣe tán láti farada gbogbo ń tó wà bẹ́ẹ̀ ni ẹ̀ ń bo lọ tí ìdè báyìí tó wá ń yẹrí. Ìyẹn ti yá sọpọ̀ ṣe mọ́. Bọ́ọ̀ bá sì ṣe mọ́ náà, ìdùnnú tèmi ni ìyá rẹ̀ ó padà kú, ìyá ó padà jẹ́ ọ́, inú ìyá lọ́ wà kú sí, ọ̀rá rẹ̀ tọ́ ikú ni. Ẹni ẹlẹ́ni tó lò ìyá rẹ̀, tó gún ìyá rẹ̀ pa pẹ̀lú ọ̀bẹ tó ọkọ̀ lẹ́nu, yóò máa gbádùn ajé lọ bí kódà ó pàdé rẹ̀ lójú ọ̀nà tí ó bẹ̀ tọ́ sí ọ lórí. Bá a ṣàdí wọ́n wá dé ní ìsìn ọlọ́ọ̀ṣẹ́ mọ́, ọ̀ṣẹ́ kí ni mọ́, má ṣe mọ́, èmi gan ọ̀bẹ ọkọ̀ ṣe mọ́. Aṣọ yìí tí ẹ̀ sì ṣe dáadáa lọ́rùn rẹ̀, irùngbọ̀n rádaràda tí ń dá yìí, ọ sì rí nǹkan fi pa, yóò ta kókó, ọ wà di gbajúmọ̀ wèrè kó o tó kúkú yàdánù. Wọn ò sọ fún ọ. Ọ yìí lọ. Ebi kọ́ lọ́ọ́ ronú kú sí.
Akójújayé. Ọ̀run ò pẹ́. Àkekèé. Kò ṣe dí mọ́tẹ́lẹ̀wọ́. Àsúré tètè. Asáré kọjá ilé. Arìnrìn gbẹrẹ. Bí ó mòye délé. Àtakò fẹ̀yìn àparò. Ojú yìí ṣì máa já. Baálé ilé kú, ẹ̀fọ́ lọ́kùnrin rólé. Ẹkún wá ń gorí ẹkún.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.